Ẹ wá lọ sọ wípé wọ́n gbé voice note. So voice note yẹn, kó tiẹ̀ wá jẹ́ òótọ́, ó wà important ju 46 children tí wọ́n kó lọ. Voice note yẹn wà important ju àwọn ọmọ tí wọ́n lẹ́ṣẹ̀, àwọn ọmọ tí wọ́n ì tí ì tà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí èmi bá kú nísìn, ṣé o máa sọ pé mo ṣẹ́kú? Ṣé tí bàbá, tí nǹkan kan bá ṣe bàbá sí, even ẹ̀yin gẹ́gẹ́ bí Mr. Adébáyọ̀ Ọ̀nànúgà, tí nǹkan kan bá ṣe olódì yín sìn, ṣé o máa lé ẹ ṣánkú? Ṣé o máa ní ẹ ṣánkú? Àwọn ọmọ tó jẹ́ wípé wọn ò tí ì tà, wọn ò tí ì rà, wọn ò tí ì gbé gbígbóná, wọn ò tí ì gbé tútù. The only wàhálà táwọn ọmọ yẹn, ẹ̀bí táwọn ọmọ yẹn jẹ ní pé wọ́n wá sílé ayé through Nigerian parents.
But ẹ lè sáré fò jáde pé wọ́n gbé fake voice note president jáde, ipe wọ́n gbọ́dọ̀ arrest Very Dark Man. Now, àwọn ọmọ tí wọ́n jí gbé lÓgbómọ̀ṣọ́, president ò máa ṣe nǹkan kan lórí ẹ̀dì sìn. Ìyàwó president òjòbìnrin, wọn ò máa ṣe nǹkan kan. Ẹ wo nígbà ayé Jonathan, tí wàhálà kan bá ṣẹlẹ̀, ìyàwó Jonathan gbé ìbò kò gbé ìbò, àwọn ọmọ Nàìjíríà máa fi ṣe yẹ̀yẹ́, kò dẹ̀ máì.
Ah, eléyìí máa tún ga jù, ó ní agbára. Kí Ọlọ́run kó gbà wá. Ṣé ìwà ọ̀dájú kọ́ leléyìí? Ṣé voice note ìjọba, voice note ààrẹ wa ní orílẹ̀-èdè yìí, ṣé òun ló ṣe pàtàkì ni, àbí àwọn ọmọ tó ń lọ bí 50 nínú igbó, àwọn ọmọ kéékèèké, àbóhùn ló ṣe pàtàkì? Èwo ló ṣe pàtàkì nínú méjèèjì? Gbogbo olólùfẹ́ ìkànnì Only Jesus TV, mo mà kí wa, a ò ní dààmú, a ò ní rí wàhálà o. Ẹ̀yin náà, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dìjọ wo fídíò yìí, kí ẹ bá wa sọ sí i, kẹ́ bá wa ké lé àwọn ìjọba, kẹ́ bá wa ké lé wọn lórí. Ẹ já pohùn pọ̀ nínú comment section nígbà tẹ́ bá wo fídíò yìí tán. Ẹ dá sí ojú wo lẹ́yìn fi rí, ojú wo lẹ́yìn fi wò ó. Yínká TNT sọ̀rọ̀ o, àti ọ̀jọ̀gbọ́n àwọn bàbá wa yìí, wọ́n sọ̀rọ̀ o. Ẹ wò, ẹ wá gbọ́ ohun tí wọ́n sọ, káwa náà ké, káwa náà ká dá sí i. Ẹ bá mi share fídíò yìí, ẹ jẹ́ kó lọ viral. Ìbéèrè wa ni pé, èwo ló ṣe pàtàkì nínú méjèèjì? Voice note ààrẹ tó jáde síta ni, àbí àwọn ọmọ tó wà nínú igbó? Èwo ló ṣe pàtàkì? Èwo ló yẹ kí ìjọba, èwo ló yẹ kí wọ́n gùn lé lórí? Èwo ló yẹ kí wọ́n wójútùú sí? Èwo ló yẹ kí wọ́n ṣiṣẹ́ lé lórí nínú méjèèjì? Ẹ jẹ́ ká dìjọ pàdé ní comment section. Ẹ ṣeun. Ó yá, ẹ jẹ́ ká dìjọ wò.
Only Jesus TV.
Ẹ kú dédé wòyí, ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣe rí. Ṣe dáadáa ni mo bá yín? Mr. Bayo Ọ̀nànúgà, àṣẹ ń gbọ́ wá, àṣẹ ń wò wá. Ọba tí kì í yẹ májẹ̀mú, àṣẹ kedere ló máa fi yín wọ̀n wípé ẹ̀ ń gbọ́ wá. Lóòótọ́, èèyàn kan ti sọ lójú mi rí wípé ìwọ tó ń sọ pé ìjọba ò gbọ́ yín, tó bá ní ìjọba ò gbọ́ yín, ìwọ bọ́ síta kó gbéjọba ṣépè, ìgbà yẹn ló máa mọ̀ pé wọ́n ń gbọ́ yín. Àṣẹ ń gbọ́ wa. So gbogbo bá a ṣe ń pariwo látijọ́ yìí wípé reassurance ni kẹ́ ẹ fún wa, kẹ́ ẹ fún mẹ̀kúnnù, àṣé ẹ̀ ń gbọ́, àṣé ẹ̀ dáhùn ni. Nígbà tó wá di ọ̀rọ̀ voice note tí ẹ̀ tí verify bó dẹ̀ jẹ́ kátẹ̀ wá sọ pé voice note yẹn wá jẹ́ òótọ́ tí wọ́n sọ lórí bàbá, ṣé wọ́n ṣẹ̀ ń bú bàbá ni? Àtijọ́ tó ti ń bú president, ṣé wọn ò débi tí wọ́n máa dé? Kátẹ̀ wá jẹ́ tòótọ́, voice note tó fi bú àgbàlagbà tí wọ́n ti tà, tí wọ́n ti rà, àti àwọn ọmọ kéékèèké tó wà nínú igbó, àwọn ọmọ kéékèèké tẹ tí ẹ̀rín wọn di ẹkún lójijì, àwọn ọmọ kéékèèké tí ibùsùn, tí bẹ́ẹ̀dì wọn tó di inú igbó láàrin ẹranko lójijì, àwọn ọmọ kéékèèké tí aṣọ ọrùn wọn di ìwòwò lójijì, àti bàbá oníbàbá tí wọ́n bẹ́ lórí, bàbá tí wọ́n sọ àwọn ọmọ wọn di aláìní bàbá lójijì, bàbá tí wọ́n sọ ìyàwó wọn di opó lójijì, bàbá tí wọ́n sọ òkò ìbànújẹ́ sí inú ilé aláyọ̀ tó sọ di ilé ẹkún lójijì, wọ́n bẹ́ orí wọn ní gbàgede láì ṣe ẹran iléyá. Mr. Adébáyọ̀ Ọ̀nànúgà, a ní kíjọba rí aṣọ wa. Is only a stupid person ló máa ní pé ìjọba kò fold hands wọn, pé wọn ò ṣe nǹkan kan. Àwa náà sọ pé kẹ́ disclose security measure tẹ́ ń take, but wípé kò cost yín anything láti ní, ah, ẹ̀yin èèyàn, ẹ má worry o, àwọn ọmọ yín máa jáde láyọ̀ àti àlàáfíà. Ọlọ́run á bá wa dẹ́kun insecurity nínú ilẹ̀ wa. A ní ríbi a ní, ẹ má worry, they will come out, they will be free. Wọ́n máa wá láyọ̀ àtàlàáfíà. Tí wọ́n bá dẹ̀ dé, àwọn ìjọba máa take àwọn nǹkan kan tó yẹ pé wọ́n máa fi look after wọn. In tí àwọn mẹ̀kúnnù ń béèrè lọ́wọ́ yín nìyẹn. Ẹ rí sọ, ẹ wá lọ ń sọ wípé wọ́n gbé voice note. So voice note yẹn, kó tiẹ̀ wá jẹ́ òótọ́, ó wà important ju 46 children tí wọ́n kó lọ. Voice note yẹn wà important ju àwọn ọmọ tí wọ́n lẹ́ṣẹ̀, àwọn ọmọ tí wọ́n ì tí ì tà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, bí èmi bá kú nísìn, ṣé o máa sọ pé mo ṣẹ́kú? Ṣé tí bàbá, tí nǹkan kan bá ṣe bàbá sí, even ẹ̀yin gẹ́gẹ́ bí Mr. Adébáyọ̀ Ọ̀nànúgà, tí nǹkan kan bá ṣe olódì yín sìn, ṣé o máa lé ẹ ṣánkú?
Ṣọ́ máa ní ẹ ṣánkú àwọn ọmọ tó jẹ́ wípé wọn ò tí ì tà, wọn ò tí ì rà, wọn ò tí ì gbé gbígbóná, wọn ò tí ì gbé tútù. The only wàhálà táwọn ọmọ yẹn, ẹ̀bi táwọn ọmọ yẹn jẹ ní pé wọ́n wá sílé ayé through Nigerian parents. Nísìnyí, ẹ̀bi tún á dẹ̀ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò síbi tí ò lè ṣẹlẹ̀ bọ̀. Kí ni ìwà tẹ́ ẹ wù? Mo fẹ́ lè sọ pé nǹkan tẹ́ ẹ ṣe yìí, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fi túnà àṣírí yín ni wípé ẹ̀ ń gbọ́ wa, ṣùgbọ́n nítorí pé kò tí ì kàn yín, ó tún fi túnà àṣírí yín wípé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí kò jẹ́ nǹkan kan nítorí pé kò tí ì kàn yín, wípé tó bá kàn yín nígbà yẹn lẹ́sẹ̀ máa mọ̀ wípé nǹkan kan ń ṣẹlẹ̀. Ìtumọ̀ nǹkan tẹ́ ẹ sọ nìyẹn. Otherwise, kí voice note yẹn tiẹ̀ wá jẹ́ tòótọ́, ṣé wọ́n ṣẹ̀ ń bú bàbá ni? Ṣé bàbá ò tí níṣe tí bàbá dáyé, bàbá ò tí ì fèsì tó jù yẹn lọ? Mo gbọ́ níbi tí bàbá president ti sọ pé, "I don't go social media o, ha, I don't watch social media at all," ipe torí pé àwọn èèyàn kìíní. Mo gbọ́ bí tí wọ́n ti sọ. So that means pé bàbá ti wà used to ebú yẹn. Bàbá ò mọ̀ bóyá kò sí tó kọ bàbá, but àwọn ọmọ, pé wọ́n gbé àwọn ọmọ pamọ́ inú Children's Day, àárín nǹkan kan, ẹ̀yin ò rọ́rọ̀ sọ, ẹ rí word of encouragement, word of reassurance. Tó bá jẹ́ pé ti reassure àwọn èèyàn yìí ni, mo assure yín pé a lot of people á ti máa gba èyí táwọn èèyàn fi ń bọ́ta, tó fi ń sọ̀rọ̀ òdì, tó fi ń fi ẹ̀dùn inú wọn wọ̀n. Ká ní pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, ká ní pé wọ́n ti gbọ́ ọ̀rọ̀ lẹ́nu yín, lẹ́nu spokesperson, wípé ẹ má worry. Àmọ́ wèrè èèyàn ló máa ní pé ìjọba kàn máa ṣe báyìí, wọn ò ní ṣe nǹkan kan. Àwọn ò sọ pé kẹ́ sọ nǹkan tẹ́ ẹ̀ ń ṣe fún mẹ̀kúnnù bẹ́ẹ̀, pé kẹ́ reassure mẹ̀kúnnù pé má worry, àwọn ọmọ yìí máa wá láyọ̀ àtàláfíà, Ọlọ́run bá wa dẹ́kun insecurity nílùú wa. Táwọn ọmọ yìí bá dẹ̀ dé, ètò ti wà tá a máa ṣe fún wọn. Ẹ má worry, ṣáà máa jẹ́ kájọ máa gbàdúrà káwọn ọmọ yẹn bọ́ ṣe pé wákọ́ pé lọ. Àti ẹ̀ mọ̀ wípé ara ọmọ ta yín, à á mọ̀ wípé ẹ bá mẹ̀kúnnù kẹ́dùn, ṣùgbọ́n ẹ ti wá fi wọ̀n kí ní tó ṣẹlẹ̀ tú àṣírí yín wípé nítorí pé kò kọ̀gùn sọ́nà yín ni ò jẹ́ kẹ́ wà moved. Nǹkan kékeré, ẹ̀gbin kékeré, ẹ̀gbin ló ta lù yín o, kì í ṣe ẹ̀gbin tó la ikú lọ o. Ẹ̀gbin ló ta lù yín o, kò ṣe ẹ̀gbin tó la àrùn lọ o. Ẹ̀gbin lẹ́rò pé ó ta lù yín o, kò ṣe ẹ̀gbin tó la ọmọ yín lọ o. Ẹ̀gbin tó la wípé ọrọ̀ ayé lọ, pé ó lè ṣe kéèyàn má débẹ̀ mọ́, òun lẹ fi react báyìí tẹ́ẹ̀tì ẹ̀ tún tí verify. Kò, èmi ò ń ṣe fan anybody. Tẹ́ bá ní problem pẹ̀lú ẹni tí bá ṣẹ̀ lórí ọ̀rọ̀ àwọn ọmọ yìí, kó forí jì mí, but n tẹ́ ẹ ṣe yìí, ẹ fira yín sípò àwọn tí nǹkan ń ṣe. Spokesperson, nǹkan ẹyọ kan tẹ́ máa react sí ni pé wọ́n ẹ gbọ́ pé wọ́n sọ voice note tí mo mọ̀ pé Mr President gan ò lè ràn yín nírú iṣẹ́ yẹn wà láì, torí wọn ṣẹ̀ṣẹ̀ ń bú bàbá yẹn. Yín ò dẹ̀ ní kó má débi tó má dé. I'm telling you, mo ń sọ fún yín pé ẹni tẹ́ ẹ̀ ń bá ṣiṣẹ́ lọ́pọlọ jù yín lọ. Ìwọ tó o bá jẹ́ sycophant, máa ṣe nìṣó, ó lọ́pọlọ jù yín lọ, because a lè sọ pé wọ́n ṣe kọ́ aníyàwó bàbá ò sọ̀rọ̀, bàbá ò sọ̀rọ̀. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ tún gbẹnu sọ, ẹ wo ọ̀rọ̀ àkọ́kọ́ tẹ́ máa sọ fún àwọn ọmọ tí wọ́n ti wà displaced, àwọn ọmọ tí bàbá tí wọ́n ti di aláìní bàbá ní ọ̀sán gangan, ìyàwó tó ti di aláìní ọkọ, tó ti di opó ọ̀sán gangan, àwọn obìnrin míì, ẹlòmíì tó yẹ pé ó lè jẹ́ pé ọmọ kan tó máa bí, tó bí láyé lọ́run, tí ò dẹ̀ ní rí bímọ, tí ò tí mọ̀ bóyá ó máa dé àbí tí ò, ìyá mi gan lè kú káwọn ọmọ yẹn tó dé. Nǹkan tó jáde lẹ́nu yín, tó jáde lẹ́nu yín, tó jáde lẹ́nu yín ni pé ẹlẹ́fẹ́ gbéyàn kan nítorí voice note tí ò la ẹ̀mí lọ. Ẹ̀ẹ́dẹ̀ ro tọlọ́hun, ẹ̀ẹ́dẹ̀ rántí ọjọ́ àti sùn, ẹ̀ẹ́dẹ̀ rántí pé gbogbo nǹkan ayé yìí ló máa kọjá lọ, ẹ̀ẹ́dẹ̀ rántí pé ayé yìí ó gùn ju ẹ̀mí èèyàn lọ. Ẹ̀mí èèyàn là ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí. Ah, ó ga o. Nǹkan tó ṣẹlẹ̀ yìí, ẹ kọ̀rọ̀ àṣírí yín ló tú o. Honestly, Ọlọ́run fi wọ̀n, ó fi wọn gbogbo ẹ̀dá ayé gedegbe wípé ìkà ò jẹ́ ṣe tiẹ̀ bẹ́ẹ̀. Ó fi wọn gbogbo ẹ̀dá ayé wípé nítorí pé kò kọ́gun sí yín, òun ni ò jẹ́ kẹ́ ẹ sọ̀rọ̀. Èyí tó kọ́gun sí yín tí ò la ẹ̀mí lọ, ẹ wo bẹ́ ṣe jáporó. Kẹ́tẹ̀ wá ti wá sọ̀rọ̀ síwájú, kélé tí wá ṣẹlẹ̀, kẹ́ tí wá jáporó tẹ́ jà yìí, èèyàn ò ní sọ nǹkan kan. But the first ọ̀rọ̀ tó máa jáde lẹ́nu ẹ̀yin spokesperson láti defend ọ̀rọ̀ tí ò turu kankan lára bàbá, ẹ̀mí àwọn ọmọ ẹ̀, tí ẹ lè bọ́ síta kẹ́ ẹ wá fi ṣàgbẹ̀ lójú yòyò, kẹ́ fi tu àwọn mẹ̀kúnnù lójú, kẹ́ ẹ sọ̀rọ̀ ìtùnú sí wọn. Nǹkan tá a request, tá a demand lọ́wọ́ ìjọba nìyẹn. A ní kẹ́ fún wa ní strategy yín tẹ́ fẹ́ lò láti fi gbà àwọn ọmọ jáde. A ní kẹ́ discuss security issues pẹ̀lú wa. Àwa náà mọ̀ pé ó wà sensitive, but ọ̀rọ̀ ìtùnú, reassurance, ẹ rí sọ. Ẹ rántí pé ìjọ kan ń bọ̀ tá a máa sùn tá ò ní jí mọ́. Ìjọ kan ń bọ̀ tí a máa la ẹnu tí ohun ò ní jáde mọ́. Ìjọ kan ń bọ̀, àgbé apá báyìí kò ní ṣe gbé, àgbé ẹsẹ̀ kò ní ṣe gbé, iṣu adilẹ̀ lẹ́yìn àsunsun jẹ. Ìjọ náà ń bọ̀ o. Ẹ rántí pé gbogbo wa la máa lọ, ayé yìí ló máa kù. Mo wá fẹ́ fi àdúrà kan ránṣẹ́ sí gbogbo àwọn tí wọn ò tí ì sọ̀rọ̀, ṣùgbọ́n tí wọ́n ń celebrate, tí wọ́n ń pariwo pé ah, gọ́ọ̀mẹ̀ntì láti ṣe nǹkan kan lórí AI tí wọ́n gbọ́ àbí lórí voice note yẹn, tẹ́ẹ̀dẹ̀ rí pé ó yẹ kí wọ́n fún wa ní ọ̀rọ̀ ìtùnú.
Lórí àwọn ọmọ tó wà nínú igbó, mo gbà á ládùúrà, mo bá yín tọrọ nǹkan tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́ kó wọnú ilé ayé gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣe bẹ́ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé tẹ́ ẹ rí nǹkan sọ, tó jẹ́ wípé ọ̀rọ̀ pé wọ́n sọ̀rọ̀ síta tí spokesperson sọ yìí lẹ ṣẹ̀ṣẹ̀ wá rọ́rọ̀ sọ, tó dẹ̀ pé ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, ẹ rí nǹkan kan sọ lórí àwọn ọmọ yẹn ní tó ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Mo bá yín gbà á ládùúrà, bí àwọn ọmọ yẹn ṣe di aláìní baba lójijì, mo tọrọ ẹ̀ sínú ayé yín. Bí àwọn ọmọ yẹn ṣe kúrò lórí bẹ́ẹ̀dì tí inú igbó àti koríko di ibùsùn fún wọn, Ọlọ́run alágbára, ọba tó ń sa alágbára di ọ̀lẹ, tó ń sa agbára, tó ń ṣe ọ̀lẹ di alágbára, mo gbàdúrà kọ́lọ́run kó gba ibùsùn lọ́wọ́ yín, kọ́lọ́run kó gba bẹ́ẹ̀dì lọ́wọ́ yín, kó fi inú koríko ní ewéko kó fi ṣe ibùsùn fún yín. Mo gbà ládùúrà, bí gbogbo àwọn bí ìyá obìnrin yẹn ṣe di opó ọ̀sán gangan, mo gbà á ládùúrà pé ẹ̀mí opó ọ̀sán gangan kó wọnú ilé ayé ẹ̀yin tẹ́ ẹ kọ̀, tẹ́ ẹ tí sọ̀rọ̀ rárá lórí kinní, ṣùgbọ́n tẹ́ ẹ lẹ́nu láti lè sọ̀rọ̀ pé ẹ lọ mú, government must arrest him, government must arrest him, tẹ́ ẹ fi support. Tó bá jẹ́ pé ẹ ti sọ̀rọ̀ lórí ẹ̀, kò kàn mí, bó tẹ́ ẹ ti sọ̀rọ̀ lórí ẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ̀rọ̀ lẹ́yìn, mo gbà ládùúrà o. Àmọ́ Mr. Bayo Ọ̀nànúgà, ẹ ṣe dáadáa o, ẹ ṣayé rí.
President Bola Ahmed Tinubu, ọ̀rọ̀ wà o. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa share fídíò yìí because message ni fún president. Èèyàn ò ní dàgbà títí kí ó kọjá ẹni téèyàn lè bá wí. A lè má bu wọn, ṣùgbọ́n èèyàn ò ní ká má lè bá wọn sòtọ̀rọ̀. President Bola Ahmed Tinubu, bí mo ṣe sọ, ọ̀rọ̀ wà o. Ṣé ẹ̀dẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ ọmọ Nàìjíríà, kò ná yín ní nǹkan kan láti share program yìí dáadáa, torí pé president wa, wọ́n ṣe nǹkan tí ò dáa. Ẹ bá wa share fídíò yìí kẹ́ jẹ́ kó lọ viral gan, káwọn náà lè láǹfààní àti fojú rí. Wọ́n ní tí èèyàn bá ń kọrin, tó bá dùn tàbí tí ò bá dùn, onítọ̀hún náà fi ti ara rẹ̀ gbọ́. Ẹni tó bá sọ pé nǹkan tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu ṣe, nǹkan tó dáa ni, èèyàn burúkú lónítọ̀hún. Ẹ bá wa share fídíò yìí dáadáa. Lóòótọ́, gbogbo àwọn tí ó ń jẹ nínú ìjọba Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó bá ṣẹlẹ̀ tí ò dáa yẹn, wọ́n máa ń jẹ́ ká mọ̀ pé President Bọ́lá Ahmed Tinubu ò mọ̀ pa ẹ̀. Ẹ má sọ bẹ́ẹ̀ fún wa mọ́. President Bọ́lá Ahmed Tinubu, àwọn náà ni àwọn èèyàn ni wọ́n máa hold responsible for anything tó bá ṣẹlẹ̀. Ọ̀rọ̀ tá a dẹ̀ fẹ́ sọ yìí kò yọ ìyàwó wọn sílẹ̀, ìyẹn ìyàwó president, Senator Olúrẹ̀mí Tinubu. Ẹ jẹ́ kí n kọ́kọ́ mú ọ̀rọ̀ yẹn báyìí. Voice note kan jáde níbi tí President Bọ́lá Ahmed Tinubu ti sọ pé àwọn fẹ́ àwọn máa yáwó lọ insecurity, àwọn pé Peter Obi kó step down kankan yẹn. Ṣé rí voice note yẹn, ó jẹ́ òótọ́, ó jẹ́ irọ́, ìyẹn kọ́ ni mo tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lé lórí. But tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni pé spokesperson President Bola Ahmed Tinubu, Báyọ̀ Ọ̀nànúgà, àti gbogbo ẹ̀yin tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́ President Bola Ahmed Tinubu, ṣe rí owó, owó máa tán o, ọmọlúwàbí ló máa ṣẹ́kù. Tẹ́ bá torí owó tẹ̀ ń rí lénìí, tẹ́ kàn fẹnu yín sọ ìsọkúsọ, àbí tẹ́ bá torí owó tẹ̀ ń rí lénìí, tẹ́ rí òtítọ́ ọ̀rọ̀ ńlẹ̀ tẹ́ dẹ̀ lè sọ, tàbí tẹ́ rí nǹkan tó yẹ kẹ́ ṣe ńlẹ̀ tẹ́ dẹ̀ lè ṣe, ó máa fọ́nì sí ní tá bá sọ fún pọ́lọ́ wọn àbí ẹ máa rò pé àwọn fi ń ṣeré ni. Now, voice note tí wọ́n sọ pé Very Dark Man gbé jáde yẹn, mo sọ fún yín pé ó jẹ́rọ́, ó jẹ́ òótọ́, ẹ má jẹ́ ká lọ lórí ibẹ̀ yẹn. Ọdún wọn, ọ̀pọ̀lọpọ̀ yẹn ti debunk ẹ̀ pé AI generated ni wọ́n ti sọ yẹn, but mi ì fẹ́ sọ much nípa yẹn because orí page Very Dark Man, wọ́n ní kò sí bẹ́ẹ̀, pé fake account ni wọ́n fi upload ẹ̀. But kékeré nìyẹn, ibẹ̀ yẹn kọ́ ni mò ń lọ. Mr. Bayo Onanuga wá jáde, wọ́n sáré post, àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan tó ṣiṣẹ́ fún Tinubu, wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ arrest Very Dark Man with immediate effect. Wọ́n sọ pé Very Dark Man láti kojú òfin nítorí pé ó gbé fake voice note ti president jáde. Ibi tí mò ń lọ ni pé, ṣé ọ̀rọ̀ fake voice note ó lè ka yín lára? Ọ̀rọ̀ pé wọ́n gbé voice president jáde tí pé fake dẹ̀ ni, pé Very Dark Man kò dẹ̀ ṣèwádìí kankan lórí ẹ̀ kó tó di pé ó gbé jáde, ó lè ka yín lára, Mr. Bayo Onanuga àtọ̀pọ̀lọpọ̀ yín tẹ̀ ṣiṣẹ́ fún Tinubu? Ẹ lè sáré jáde lórí yẹn pé kí Very Dark Man kó tètè face consequences nǹkan tó ṣe. Ẹ lè sáré jáde pé kí Very Dark Man kí wọ́n sáré gbé, bóyá máa lọ já sí prison ni nínú ìrọ̀ ọkàn gbogbo yín. Mi ò sọ pé ọ̀rọ̀ voice note yẹn, Very Dark Man tiẹ̀ tí ló ń kọ́ ló ń post ẹ̀ náà, pé fake account, òun ò tiẹ̀ tí sọ nǹkan pa yẹn, àtàwọn ẹ̀dẹ̀ ti gbọ́ kẹ́ tábà dẹ̀ gbọ́ kínní yẹn, normally bí AI ló jọ. But ẹ lè sáré fò jáde pé wọ́n gbé fake voice note president jáde, pé wọ́n gbọ́dọ̀ arrest Very Dark Man. Now, àwọn ọmọ tí wọ́n jí gbé l'Ógbómọ̀ṣọ́, President yóò máa ṣe nǹkan kan lórí ẹ̀dì sìn. Ìyàwó president òjòbìnrin, wọn máa ṣe nǹkan kan. Ẹ wo nígbà ayé Jonathan, tí wàhálà kan bá ṣẹlẹ̀, ìyàwó Jonathan gbé ìbò kò gbé ìbò, àwọn ọmọ Nàìjíríà máa fi ṣe yẹ̀yẹ́, kò dé máì. Ṣé ẹ rántí èbó "There is God" o? Ẹ rántí pé ìyàwó Jonathan ló sọ òyìnbó yẹn, "There is God" o? Ṣe é pé nínú pé wọ́n ní kò mọ ìbò sọ, òun náà lè bó yẹn, but ó tiẹ̀ mọ ìbò sọ, kò mọ̀ sọ, ó sì máa sọ. Ìyàwó Jonathan ò lè dákẹ́. First Lady Nàìjíríà náà, ẹ̀yin náà rí gbogbo àwọn ìjínigbé, bí wọ́n ṣe ń jí àwọn ọmọ ọlọ́mọ gbé káàkiri. Ẹ̀ẹ́dẹ̀ gbogbo yín ẹ̀dẹ̀ ń ṣe nǹkan míì lọ bígbà tó jẹ́ pẹ̀ tí ẹ̀ mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́ bá ti fi write up síta pé kìnìkan kìnìkan kan, má bínú, ẹ sọ́rí, ẹ bá wọn kẹ́dùn, ó tán síbẹ̀ nìyẹn. Wọ́n níjọba mọ̀ nípa bí wọ́n ṣe ń jí àwọn èèyàn gbé. Sọ̀rọ̀ yẹn ò fẹ́ máa jọ bẹ́ẹ̀ báyìí. Wọ́n bi president wa léèrè ọ̀rọ̀ nígbà tí wọ́n lọ kírun ọdún iléyá. Ẹ gbọ́ nǹkan tí wọ́n bi president, ẹ gbọ́ nǹkan tí president fi ń dá wọn lóhùn. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà wá bẹ̀rẹ̀ sí ní sọ, wọ́n ní voice note tí wọ́n fẹ̀sùn kan Very Dark Man pòun ló gbé jáde nípa president yẹn, ní tí wọ́n sọ nínú ẹ̀ nípa insecurity, ìdáhùn tí president fúnra wọn fáwọn èèyàn nìyí dì, ó ti ń jọra wọn according to báwọn èèyàn ṣe ń sọ. Bí wọ́n ṣe jí àwọn ọmọ gbé l'Ógbómọ̀ṣọ́, tí wọ́n gé orí tíṣà, àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìlú mìíràn tí ń jí àwọn èèyàn gbé. Àákàgbọ́ pé president ti gba yín kẹ́dùn pé àní irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ mọ́, á dẹ̀ tán síbẹ̀. Ìgbésẹ̀ wo ni Mr. Bayo Onanuga gbé lórí àwọn ọmọ tán jí gbé l'Ógbómọ̀ṣọ́? Ibẹ̀ làwọn ọmọ yẹn ti sọdún iléyá. Gbogbo nǹkan tójú wọn ń rí níbẹ̀, kò sẹ́ni tó mọ̀. Bóyá wọ́n tiẹ̀ ti pa wọ́n, kò sẹ́ni tó mọ̀. Mr. Bayo Onanuga ò lè jáde pé àwọn bandit tó pa àwọn ọmọ yẹn o, wọ́n gbọ́dọ̀ fi ojú wọn kán gbé wọn lọ sílé ẹjọ́, kán jẹ́ kán face law. Àti president àtàwọn tó ń bá wọn ṣiṣẹ́, ibi tá a bá ti gbọ́mọ pé wọ́n jí àwọn èèyàn gbé, ibẹ̀ náà ló tán sí. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀ yẹn? Wọ́n wá ní voice president kan jáde, Very Dark Man ló gbé jáde ní o, fake account ló gbé jáde ní o, voice yẹn rí lo kò rí lo. Ẹ má jẹ́ ká tanra wa. Orí tí president ní, òun làwọn ọmọ tó wà nínú igbó yẹn náà ní o. Ìyàtọ̀ tó wà ń bẹ̀ ni pé àwọn kówó dání. Tá a bá ní ká kówó ọwọ́ president kúrò, normal person làwọn náà. Kò wá sí nǹkan tó lè ṣẹlẹ̀ tẹ́ máa wá sọ pé àwọn ọmọ yẹn etí bóyá wọn ṣe pàtàkì bí president. Bí wọ́n ṣe bí president, òun náà làwọn òbí àwọn ọmọ yẹn náà bí wọn. Òun náà fi máa ń sọ pé bá a ṣe bẹ́rù la bọ́mọ, débi pé kò sí ẹrú kankan níbi kankan. Àsìkò kan ni president náà kéré bí àwọn ọmọ yẹn náà. Ṣé wọ́n ti mọ̀ pé àwọn máa di president? Mr. Bayo Onanuga àti gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣiṣẹ́ fún Tinubu, ẹ lè máa tẹ̀ mọ́ bàbá Tinubu létí pé everyday iṣẹ́ tó yẹ kó máa ṣe ni pé àwọn ọmọ tí wọ́n wà nínú igbó l'Ógbómọ̀ṣọ́ àti ẹ̀mọ́bi tán kó wọn sí, bóyá wọ́n ti kúrò ńbẹ̀ ni o, bóyá wọ́n ti pa wọ́n ni o, pẹ̀lú àwọn tán jí gbé ní Kwara State, pẹ̀lú àwọn tán jí gbé lẹ́kìtì, àmọ́ whereabout gbogbo wọn. President àti ìyàwó wọn àti gbogbo àwọn tó jọ ń ṣe, ẹ̀yin kan ṣe nǹkan míì lọ. Ẹ̀ tí ẹ̀ nígbà tẹ́ ẹ̀ mọ tó ṣe, ẹ ti sọ̀rọ̀, ẹ ti gbàgbé ẹ̀ tí nìyẹn. Àwọn bandit àtúmọ̀ máa múra sílẹ̀ láti lọ jí àwọn èèyàn míì gbé. Gbogbo ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ àdì president, nǹkan tẹ́ ń ṣe, Ọlọ́run á bi yín léèrè, because ẹ ti ń jẹ́ kí Nàìjíríà ó jọ pé lóòótọ́, ẹ ti ń jẹ́ kó jọ wípé lóòótọ́. Ṣé a fẹ́ sọ pé àwọn olóṣèlú mọ̀ nípa ìjínigbé tó wáyé yẹn? Ìṣesí yín àti bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, ó ti ń ṣò wípé gbogbo olóṣèlú Nàìjíríà mọ̀ nípa àwọn bandit tí wọ́n operate yẹn. Ṣùgbọ́n tán ẹ̀yìn ò bá lè dààmú, Olúwa àfàlẹ́ Ọlọ́run lọ́wọ́ ni, Olúwa àfàlẹ́ Ọlọ́run lọ́wọ́ ni. Gbogbo yín ò lè sọ̀rọ̀. Wọ́n wá náà gbé voice president jáde, ẹ wá ń fò jáde, ẹ wá ń sáré sọ pé ẹ̀ka lọ́ọ́ máa gbé Very Dark Man. Ó máa ṣe.